Son of this day. Congratulations. Happy birthday to you. Chief Judo, you are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Ifeanyi, you are the son of this day. Congratulations. Happy birthday to you. Èní lọ́jọ́ ìbí rẹ̀, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ̀. Èní lọ́jọ́ ìbí rẹ̀, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ̀. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you. Happy 80th birthday to the best father in the world, Chief Emmanuel Ifeanyi Chukwu Judo JP. Birthday wishes from your children, Tope, Ifeanyi, Ifeoma, Onyeka, and Mobolaji. Dad, you always be our favorite superhero. Your love has always been our anchor, and your trust has been our strength. May your birthday be filled with every good thing you desire. Thank you for all the sacrifices you've made for the family. You are not only our father, but also our mentor and friend. We are so grateful for everything you've done for us. Dear Father, the Lord bless you and keep you. The Lord make his face to shine upon you and be gracious to you. The Lord lift up his countenance upon you and give you peace. May your day be filled with joy, good tidings, and hope for greater years ahead. May the Lord watch over you all the days of your life. Happy birthday to you, darling Father. Bàbá olóríire ló lò ní o. Bàbá tí a fi ń wúre bàbá nínú ayé mi. Olóríire, aláyére, onínúure, adúmáadán rẹwà lọkùnrin. Òní ọjọ́ yìí 27 oṣù karùn-ún ọdún 2024 ìlópọ́gọ́rin ọdún géré. Ọlọ́run ọba ti rán wá sílé ayé pé kó wá gbélé yìí ṣe rere. Olóríire tó lò ní mọ́ gbọ́ bí mo ti ń wí o. Adé orí Olúrẹ̀mí mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ ló lò ní mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀ tó rọ́dún rẹ̀ lóde. Oríire rẹ ní tìrẹ nínú ayé bí o. Àbọ̀ ọmọ pé Ọlọ́run ọba ló dirí ẹwà fàkùkọ rẹ̀ tẹ́ ló gbé. Oore ọ̀fẹ́ ní pé kẹ́ni ó dọ́jọ́ ogbó o. Ìbùkún ńláńlá ni pé kẹ́ni ó rọmọ ọmọ. Bó o sì wá ń ṣọpẹ́ orí kádún ní tòní. Ẹnu ọpẹ́ rẹ ò mọ̀ nìkan lórúkọ lọ́rùn ọba. Àwọn ọmọ rẹ lọ́rọ́ mi wá bí o. Àwọn ìní Olúwa tọ́lọ́run ọba fi ta ọ́ lọ́rẹ. Àwọn ni wọ́n bẹ́ẹ̀ mí lọ́wẹ́. Wọ́n ní Àlàmọ̀kẹ́. Wọ́n ní dákun bá wa kí bàbá wa. Wọ́n ní dígí wa ni tí o gbọ́dọ̀ fọ́ nínú ayé mi. Wọ́n nítorí ó ń tọ́jú ọmọ bí ẹni àfijoyè bàbá èwe ni. Wọ́n ní ó sì tún ṣèkẹ́ ìyá wa. Àbùkù ọmọ nìkan lórúkọ lọ́rùn ọba. Chief Emmanuel Ifeanyi Chukwu Judo mọ̀ gbọ́ bí mo ti ń wí o. Bó o sì ń fò títọ́ inú sí iṣẹ́. Bẹ́ẹ̀ lòun fòótọ́ inú báwọn ènìyàn lò nínú ayé mi. Iṣẹ́ rere ọ̀hún ló ṣe títí tó fi fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí the sales manager of CFAO General Imports, Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, tó wá tún bẹ̀rẹ̀ òwò tirẹ̀.
Ọlọ́run ọba ní ìbùkún ní fún ọ ní ìlú o, ó ní ìbùkún ní fún ọ lájò, ó ní ìbùkún ní fáwọn ọmọ rẹ, ìbùkún ní fóun gbogbo tí ṣe ti rẹ nínú ayé ń bí. Ọmọ wọn ní Kwale ní ìpínlẹ̀ Delta, mọ́ gbọ́ bí mo ti ń wí o. Mo ní ọmọ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Àbọ̀ ọmọ pé mímọ́lẹ̀ àwọn bàbá rẹ ni. Òbí ni wọ́n fi ń ṣàdúrà nílé bàbá tó bí ọlọ́mọ. Bó bá dóṣù kíní ọdún o, ní Kwale, Ọ̀sáǹsòkùà ni wọ́n ń ṣe nílé tẹ̀yìn. Bó bá wá dóṣù kejì ọdún kan, wàá máa ṣe Ezemo. Àbọ̀ ọmọ pé ní Kwale nílé tẹ̀yìn ni. Òkú oríire òní o, ọmọ Ajíbólú gbàlà sọ̀rọ̀ ni ọ́. Jésù Kristi tí òun pè lọ́sàn-án lóru kò mọ̀ ní fìyọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ire ló fọjọ́ ogbó rẹ rí o, mọ̀ ní fojú rí bí, etí rẹ ò mọ̀ ní gbọ́ bí. Ire lọmọ rí, torí níre níre là á sọ̀rọ̀ àtàrẹ nínú ayé mi. Àbọ̀ ọmọ pé látọjọ́ tọ́lọ́run ti buyọ̀jà òkun, kò sádùn rẹ̀ nù rí o. Adùn ọmọ ní kúrò nínú ọ̀rọ̀ rẹ lórúkọ lọ́rùn ọba. Àwọn ọmọ rẹ Tọ́pẹ́, Ifeanyi, Ifeoma, Onyeka àti Mobọ́lájí, wọ́n ní bó ti ṣe ni ọmọ ń ṣe lọ. Wọ́n ní àlàáfíà ló fi ìlú ọjọ́ ogbó lórúkọ lọ́rùn ọba. Àwọn ọmọ ọmọ rẹ, wọ́n ní grandpa o, kọ́ gbó bí olú gbogbo ti gbó. Wọ́n ní kọ́ gbó bí olú gbogbo ti gbó. Wọ́n ní ọjọ́ alẹ́ rẹ̀ ò mọ̀ nídìí rédèrèdè lórúkọ lọ́rùn ọba. Ó ti gòkè àgbà lágbára Ọlọ́run ọmọ nírẹ̀lẹ̀.